Ṣe nǹkan tó dùn mí gan o. Àyíbá má ti jẹ́wọ́ rárá rárá torí ìfẹ́ tí mo ní sí ẹ. Torí rí nǹkan tọmọ yẹn ṣe tẹ́nìkan ò tí ì ṣe rí. Kí ló ṣe fún ẹ fọlọ́mọ ẹ̀kan dodo ni? Àbí kí lóbìnrin ṣe tí ò tiẹ̀ tí ì ṣe rí gan náà?
Really?
Really?
Kí ni nǹkan tó ṣe tẹ́nìkan ṣe rí? Lẹ́nu tiyín?
Yes! Kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí?
Ṣé wọ́n máa mọ ọkọ ọmọ kíyàn tún máa lé ẹ ni? No, ṣé wọ́n máa mọ ọkọ ọmọ kíyàn tún máa lé ẹ?
Gbogbo nǹkan tó ṣe ṣe torí tiẹ̀ ni náà.
Ó ṣe nítorí ti tèmi?
Yes!
Kò ṣe nítorí ti tèmi. Ó lọ enjoy ara ẹ̀ ni. Nǹkan tó wù òun ló ṣe. Ṣé rí, mo dẹ̀ ti wá rí i pé onídọ̀tí ni. Ṣé rí ìdọ̀tí yẹn, ara yín ló dẹ̀ ti kó ìdọ̀tí yẹn. Because mi ò ní ever believe pé ẹ máa máa bá àkọmọ yín pẹ̀lú gbogbo ìwà ìdọ̀tí tó ṣe. Ẹ̀yin wá sọ fún mi pé ó ṣe nítorí ti tèmi. No, ọmọ yín lọ enjoy ara ẹ̀ ni o. Ṣé rí everything tó ṣe lẹ́yìn mi, ó ṣe nítorí tara àti tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣẹ̀dẹ̀ wá rí ilé tèmi tí.